Lẹ́yìn tèmi, Darosha tó jẹ́ ẹ̀gbọ́n Mohbad, tó tún jẹ́ àbúrò sí màmá Mohbad, ó ti finally sọ̀rọ̀ sókè lówùúrọ̀ yìí o. Ẹ̀yin tèmi, mo lérò pé mọ Darosha dáradára ṣá. Darosha ni wọ́n ló gba ₦2 million lọ́wọ́ Davido láti lọ ra pósí fún Mohbad o, ṣùgbọ́n ó lọ ra pósí ọmọ 5 years old fún Mohbad o. Darosha ni wọ́n ló kọ́ ọrùn Mohbad sínú pósí. Darosha ni wọ́n ló gbé iyọ̀ tó fi cotton wool sí etí àti imú Mohbad o, láì tí jẹ́ kí bàbá àti ìyá Mohbad tó dé kan rí òkú ọmọ wọn. Bẹ́ẹ̀ náà ni Darosha ni wọ́n sọ wípé òun wà mọ́tò Mohbad lọ́wọ́lọ́wọ́. Darosha ni wọ́n ló ti jogún Mohbad o. Bẹ́ẹ̀ ni Darosha ló ti sọ pé ó ti change gbogbo àwọn icon, ó ti change gbogbo àwọn email Mohbad o. Darosha ni wọ́n ló ti ẹ̀ ń gba gbogbo àwọn owó tó ń tẹ̀lé nínú Spotify, níbi tó ti ń stream gbogbo orin Mohbad o. Wọ́n ní Darosha ni ó ń gbà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Darosha ló wá tú sórí ayélujára lówùúrọ̀ yìí o, ló wá sọ̀rọ̀ nílẹ̀kùn. Ẹ̀yin tèmi, òun kì í pẹ́ káàbọ̀ sórí ìkànnì Àkàǹbà Ìṣùlọ. Ẹ̀yin tèmi, ẹ gbọ́ nǹkan tí Darosha tó sọ lówùúrọ̀ yìí.
Darosha ní, "I am so down to the extent that I had to write this up to clear this whole damn story about me going online that I bent my love's neck. This is the craziest and the saddest thing that ever happened to me my whole life, that I broke my brother's neck. Seriously, this hurt me so much. What happened about the neck was that when we got to Ikorodu, we were told there is no space to keep his body at the mortuary. We don't want him buried that night. So a worker there advised the family to pay for an ambulance and a coffin where we can keep him till tomorrow. And the same ambulance will drive him down to the place of burial. The whole family agreed to the idea because the ambulance that took us to the Ikorodu is complaining that they have to leave the same night back to the island. It was only his mom that was not present there that midnight. The only issue that brought me into this was that I paid for an arrangement of coffin and ambulance, which I don't even know it was small coffin because it's late. I just paid and we all left to come back the next morning. But we are hang around because it's not safe leaving only him there. The whole family saw his body in the ambulance before leaving to the burial ground in the morning, and no one complained about the head or nothing. I didn't go close to ambulance because I am in shock, so I don't know of his neck, not until I saw it online. That saddened me. The ₦1 million I sent to his dad is not for him to spend, because it was instructed that we should use the money in doing the burial arrangement, not for him to keep or spend. But unfortunately, the place we bury him is not nice to me and not secure. So I told his father to use the money in doing fence for his safety. The whole team and family can testify to this because I have every proof, and I sent his brother the rest of the money when we arrived home. I was the very first person that went to Panti to write statement and for questioning. You can go to Panti station to ask more about me, not coming online to say what you don't know. Well, I know it's all for content, but God in heaven will judge you with tarnishing my image, even with all that I am doing, going through. About the salt, when his father died, a salt was placed on his chest till we arrived and was told his local embalming to keep him fresh till the whole family arrives. And I did the same thing because a lot of people are still coming to see him before leaving to Ikorodu that night. Lastly, about his properties and music catalogs, Mohbad has three as a lawyer and control all of his things, and he has a contract with Onamim. So all of these things are in controlled by them, and his car is parked in front of his house at Ochi. I can't drive his car because I have mine. If we really want justice, let the government work and let's wait for autopsy. Stop bashing his loved ones. Abi una want us to go depressed too?
Ẹ̀yin tèmi, mo lérò pé nǹkan tí mo kà yẹn ó yé yín dáradára gẹ́gẹ́ bí nǹkan tí Darosha sọ nínú ẹjọ́ ẹ̀ tó wò yìí o. Ó ní lóòótọ́ lòún gba ₦2 million lọ́wọ́ Davido. Ó nínú ₦2 million lòún ti ṣe arrangement níbi tí wọ́n ti ra pósí ọmọ ọdún 5 fún Mohbad tí wọ́n ti kọ́ ọrùn ẹ̀ sínú pósí yẹn. Bó tiẹ̀ jẹ́ pé Darosha sọ pé òun ò rí Ọrùn Mohbad nínú pósí bẹ́yẹn. Ó tún jẹ́ ó fi yé wa pé gbogbo other family member, at least family member tó ń sọ náà, bíi Wùmí, bíi Àdúrà, bíi àwọn àbúrò àbí ẹ̀gbọ́n Mohbad ló wà ní gbogbo bẹ̀ náà. Ó ní àwọn wọn complain nípa ẹ̀ pé ọrùn ẹ̀ ṣẹ́ sínú pósí. Bẹ́ẹ̀ ni òun náà tó wọ́n ní kó lọ ṣe arrangement yẹn sọ pé òun ò rí ọrùn Mohbad bẹ́yẹn. Ó nínú fọ́tò lòun ti wá rí. Èyí tèmi, ṣó possible? Ìyẹn jẹ́ ìní. Ẹlẹ́ẹ̀kejì náà, ẹ má tún gbàgbé o, Darosha sọ wípé nínú owó tó kù yẹn, òun fún bàbá Mohbad. I wish bàbá Mohbad to testify, sọ pé òun gba ₦1 million tó kù balance lọ́wọ́ Darosha. ₦1 million yẹn lòun fi ṣe fence. Ó ní yòókù owó yẹn, òun lòun fún Àdúrà tó jẹ́ àbúrò Mohbad. Àbájọ torí Àdúrà ò ṣe tí ì pé ó sì ná yòókù balance yẹn, kò tí ì do ní feelings. Ó dẹ̀ sì ń rí aṣọ Mohbad wọ̀, kò tí ì ní feelings pé nǹkan bọ́ ní ara òun, pé òun sọ̀yàn dànù, kò tí ì mọ̀ ẹ̀yìn bó ṣe ń ṣe rédèrèdè játijàti nínú kóòtù. Gẹ́gẹ́ bí nǹkan tí Darosha tún padà sọ again, ó tún sọ̀rọ̀ nípa mọ́tò Mohbad. Ó lóun wa mọ́tò Mohbad, òun ní mọ́tò tòun. Ọ ẹni tèmi, táwa ní Kàrímọ́, ìyẹn ẹ̀gbọ́n Wùmí, ń sọ wípé nínú voice note kan tó jù síta tí mo post, ó ń dàn pé wọ́n ti seize mọ́tò Mohbad o. Ó ní àwọn family ẹ̀ náà tiẹ̀ tún wà. Ó ní in fact, àwọn lọ sí Pàǹtí lọ́jọ́ kan, ó ní wọ́n lé òun bọ́lẹ̀, wọ́n lé ìyàwó Mohbad bọ́lẹ̀ nínú mọ́tò. Ẹ̀yìn tèmi, have you asked yourself question pé ta ló wá ń jogún mọ́tò Mohbad tó ń wà tí wọ́n fi lè máa lé ìyàwó Mohbad àti ọmọ Mohbad àtàwọn family ìyàwó Mohbad jáde? Ta ló wá ń jogún ẹ̀? That's another question again. And for the music stuff tó tún sọ again, tó ní lọ́ọ̀yà òun lọ́ọ̀yà ló wà ní in charge kí gbogbo orin Mohbad, it doesn't mean pé lọ́ọ̀yà àti àwọn kọ̀ọ̀kan ni wọ́n ti ń take instruction? And who is even instructing the lawyer? Because they've changed Mohbad icon on Spotify. Most of àwọn orin ẹ̀gán wọ́n ti yọ kúrò, wọ́n á lọ remix míì tí wọ́n á fi sí tí wọ́n fi ń gbowó. Wọ́n ti change email ẹ̀. Does it mean pé lọ́ọ̀yà nìkan náà ló ń single handedly pẹ̀lú àti tani ni wọ́n jọ ń ṣe? Ẹ understand? Because according to what Darosha said, ó lóun mọ̀ nípa ẹ̀. Ta ló wá ń change ẹ̀? Ta ló ń fún lọ́ọ̀yà ní instruction? Ṣé lọ́ọ̀yà nìkan ló kàn ń ṣe gbogbo nǹkan tó wù ú tiẹ̀ ní àbẹ́yìí tèmi? Ṣe ẹ̀ béèrè lọ́wọ́ ara yín gẹ́gẹ́ bí Darosha ṣe sọ? Ẹ̀yin tèmi, nípa wípé wọ́n ti embalm Mohbad, wọ́n ti gbé iyọ̀ sí láyà àti cotton wool sí létí, Darosha ní lóòótọ́ òun lòún ṣe bẹ́ẹ̀ ò kí bàbá Mohbad kò tó dò. Ẹ̀yìn tèmi, àrímọ̀ pé ó gbẹnu tán, ó lágbára gan ni o. Tán bá ní lóòótọ́ ni wípé Mohbad ó kú ní nǹkan bíi 3 p.m., bàbá Mohbad tẹ̀ débẹ̀ ní nǹkan bíi 7 àbí 8 o'clock. Ẹ̀yìn tèmi, kí ló sì wà hàn àti kíyàn kú ní 3 o'clock, kí wọ́n sáré gbé iyọ̀ àti cotton wool sí ní àyà? You can just imagine that. Ṣáàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n pé wọ́n máa ní wọ́n kú, after some few hours tí wọ́n máa tún jí ní again. Wọ́n dẹ̀ block gbogbo airways tí gbogbo nǹkan lè fi jáde, atẹ́gùn lè fi wọlé lára bọ̀bọ̀ yẹn. Ẹ̀yìn tèmi, ẹ̀rí mọ̀ pé ó lágbára gidi gan, ó gbẹ̀nu tán ní fresh òkú. I have not heard of such before. Ẹ̀yìn tèmi, ṣe rí case Mohbad is serious, is so complicated, tó jẹ́ wípé I pray we should just get to the root of what actually happened, tó bá jẹ́ pé lóòótọ́ lè yàn pa. But I keep on saying it, tó yẹ wípé Mohbad tó bá padà wà ní ayé mi, á tún ẹbí yàn, á tún ara yàn, á tún àwọn ọ̀rẹ́ yàn gan. Everybody around that boy were just friends, enemy. Nobody loved him. You can just imagine what Darosha said. Ó ní òun tó ní kó lọ ṣe preparation fún òkú, ó ní òun ò rí pọ̀ tó fún owó fáwọn onípòsí. Ó dẹ̀ wá tó ń kàn fún pé gbogbo àwọn family member àti ọ̀rẹ́ àti ará, gbogbo àwọn team yẹn ló wà ń bẹ̀ ni wọ́n rí Mohbad tó yẹ pé wọ́n ti kọ́ ọrùn ẹ̀ sínú pósí, and they went ahead láti lọ sin boy yẹn bẹ́yẹn. Tí Mohbad bá ń bọ̀ next time, àtún ẹbí àti ará yàn. Nobody loves him. I keep on saying it. Nobody, none of them loves him. They were just after his money, and that boy worked and worked. Bọ̀bọ̀ yẹn, wọ́n dẹ̀ ṣì ń jẹ́. Imagine, lọ́ọ̀yà ti change everything. Family member náà wọ́n mọ̀. Baba Mohbad doesn't know what is happening. Obviously, Wùmí náà bàbá jáde lóhùn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lọ́ọ̀yà tuntun take over bàbá yìí. Lọ́ọ̀yà, I think the lawyer and the manager, maybe àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan, àwọn náà ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin tèmi, kí lẹ feel? This case of Mohbad, kọ́lọ́run ṣàánú ni o. Ọlọ́run má jẹ́ kíyàn ṣe ẹbí yà. It is well. May Mohbad's soul find rest, and I pray we get this justice, kíyàn tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, because within 2-3 hours kan tiẹ̀ ń bá mọ̀ èèyàn kí bàbá ẹ̀ tó dé àtìyá ẹ̀ is so strange. Ẹ̀yin tèmi, kí lẹ feel pẹ̀lú nǹkan tí Darosha wá sọ lóòrọ̀ yìí? Kọ́lọ́run ṣàánú fún wa ni o. Ọlọ́run má jà ṣe ẹbí yàn. Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ kú ojú lọ́nà fún orin tuntun tó fẹ́ jáde láti ọ̀dọ̀ Àdúrà àti Darosha. Ṣe ti rí lébẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin tèmi, ẹ kú ojú lọ́nà. Ẹ rí mọ̀ pé ó lágbára gidi gan. But I know one thing is certain: no peace for the wicked. Ẹ̀yin tèmi, àbí kí lẹ feel? And immortalization a máa fún gbogbo wọn ní pressure, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ní ọwọ́ sí ikú Mohbad, because I know this is beyond ordinary and kò sí love at all. Ẹ̀yin tèmi, kí lẹ feel?